Akili, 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 akili.
Báwo ni ẹ̀yin ọmọ? Mo fẹ́ ka ìtàn tó lágbára kan fún yín lónìí. Happy Hippo náà fẹ́ràn láti ka ìtàn. Ìtàn òní ni Ọjà Alára. Mo lọ sí ọjà náà láti lọ wo ohun tí mo lè rí. Àwọn èso àti ẹ̀fọ́ tó wà níbẹ̀ jẹ́ èyí tó yàtọ̀. Ọ̀gẹ̀dẹ̀, ọ̀pẹ̀yìnbó àti guáfà wà níbẹ̀ lọ́pọ̀ yanturu. Síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ohun mìíràn sì wà. Fún ìdí èyí mo rìn káàkiri láti fún ojú mi lóúnjẹ. Mo fẹ́ràn ọjà alára yìí. Mo fò kọjá àwọn omi adágún. Mo rìn kọjá ní ilẹ̀ ẹrọ̀fọ̀. Lẹ́yìn náà mo rí àwọn máńgòrò tí wọ́n lé ní mẹ́rin mẹ́rin. Ṣùgbọ́n ó tún kù níbọn ró. Fún ìdí èyí mo rìn káàkiri láti wo ohun mìíràn tí mo lè rí. Mo rí èso bàrà olómi márùn-ún lórí ìlà, ṣùgbọ́n ó tún kù níbọn ró. Mo rí píà mẹ́fà tí ó tóbi tí wọ́n jẹ́ aláwọ̀ ewé. Àwọn èyí ni wọ́n dára jù tí mo ti rí rí. Ṣùgbọ́n ó tún kù níbọn ró. Ó ti rẹ̀ mí, mo yán, ṣùgbọ́n mo tẹ̀síwájú. Mo ṣáà ń rìn kiri, bẹ́ẹ̀ ni mo bá ire pàdé. Mo bá rí àgbọn méje, ṣùgbọ́n ó tún kù níbọn ró. Mo tún rìn káàkiri sí i, mo sì rí èso àjàrà. Wọ́n lé wọn ní mẹ́jọ mẹ́jọ. Ah! Kí ni kí n rà báyìí? Mi ò lè pinnu. Èrò kan sọ sí mi lọ́kàn. Màá mú wọn ní kọ̀ọ̀kan. Èso bàrà olómi kan fún ọjọ́ ajé, máńgòrò kan fún ọjọ́ ìṣẹ́gun, píà kan fún ọjọ́rú, àgbọn kan fún ọjọ́bọ̀, àti èlé èso àjàrà kan fún ọjọ́ Ẹtì. Ní ọjọ́ Àbámẹ́ta, màá padà wá wo ohun tí mo tún lè rí. Ah! Ọjà alára yìí yàtọ̀ gidi gan-an. Òpin. Ṣé ẹ gbádùn rẹ̀? Ó dìgbà kan ná, ó dàbọ̀ o.